Orúkọ Jésù. Lágbára ẹ̀jẹ̀ Jésù, ọ̀rọ̀ ayé ò ní dojúrú. Ó rí bá ti ṣe ọ̀rọ̀ náà gbégbà, ò ní wáyé ìdààmú. Ògo ni forúkọ Olúwa. Ọ̀rọ̀ tó gbọ́ lórúkọ Jésù yóò wọnú ẹ̀. Kọ́lọ́run kó ṣàánú ẹ̀, kọ́ ọ lọ pẹ̀lú àlàáfíà ní orúkọ Jésù Olúwa wa. Ẹni tínú ẹ̀dùn kó hallelujah ńlá. Ẹ jókòó. Luke orí 22. Luke orí 22. Wọ́n ka ẹsẹ̀ 14. Èmi ní mọ̀ kankan mi ò má bàa mi kà ó. Sí Luke 22 láti ẹsẹ̀ 14. Àwọn tí ò gbé Báíbù wá. Luke 22. Mo kà láti ẹsẹ̀ 14. Ẹ máa gbọ́ o. Nígbà tí àkókò sì tó, ó jókòó àti àwọn àpọ́stélì pẹ̀lú rẹ̀. Ó sì wí fún wọn pé, tinútinú ni èmi fẹ́ fi bá yín jẹ ìrékọjá yìí kí èmi kí ó tó jìyà. Nítorí mo wí fún yín, èmi kì yóò jẹ nínú rẹ̀ mọ́ títí a ó fi mú un ṣẹ ní ìjọba Ọlọ́run. Ó sì gba ago, nígbà tí ó sì ti dúpẹ́, ó wí pé, gba èyí kí ẹ sì pín in láàrin ara yín. Nítorí mo wí fún yín, èmi kì yóò mu nínú èso àjàrà mọ́ títí ìjọba Ọlọ́run yóò fi dé. Ó sì mú àkàrà, nígbà tí ó sì ti dúpẹ́, ó bù, ó sì fi fún wọn, ó wí pé, èyí yìí ni ara mi tí a fi fún yín, ẹ máa ṣe èyí ní ìrántí mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹ́yìn oúnjẹ alẹ́, ó sì mú aago, kọ́ọ̀pù ní jẹ́ aago. Ó wí pé, aago yìí ni májẹ̀mú titun lé ẹ̀jẹ̀ mi tí a ta sílẹ̀ fún yín. Ṣùgbọ́n ẹ kíyèsí, ọwọ́ ẹni tí ó fi mí hàn wà pẹ̀lú mi lórí tábìlì. Ní ṣókí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí aago ẹ̀yìn oúnjẹ alẹ́. Aago ẹ̀yìn oúnjẹ alẹ́ yẹn ni kọ́ọ̀pù lẹ́yìn oúnjẹ alẹ́. Níbí báyìí, Jésù àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jókòó. Oúnjẹ tí Jésù jẹ kányìn rèé o, kó tó kú. Ó ní n gbọ́dọ̀ má bá yín jẹ oúnjẹ kí n tó lọ jìyà. Ó mọ̀ pé ìyà ń bẹ níwájú òun, ikú ń bẹ níwájú òun. Ṣùgbọ́n tó mọ̀ pé lẹ́yìn ikú náà àjíǹde yóò tẹ̀lé. Ṣùgbọ́n kò rọrùn. Jésù jìyà fún ọ, kó o má bàa jìyà ayé àti tọ̀run. Jésù kú fún ọ, kó o má bàa kúkú kejì. Tọ́ ọ bá wá yàn láti lọ sínú iná lọ́run àpáàdì fúnra ẹni o, kọ̀sẹ́ntì ìgbà kan bó lọ́wọ́ ọmú báyìí ni wọ́n sì ṣe nǹkan mi. Kọ̀sẹ́ntì tó lè gbọ́n jù lọ o. Èèyàn á máa dúró lẹ́bàá kànga kó ń gbé ó sì tó máa gbẹ èèyàn. Bẹ́ẹ̀ ni o, ẹlòmíì ń gbélé ọlá láì lọ́lá. Kí wọ́n bí asíbùdó ọlá òpè àlọ́lá, ká máa gbé bòde òsì kò pè àtòsí o. Kò yí ọ, ọwọ́ rẹ ni kádàrá rẹ wà. Jésù lu ọdún 3 àtòsù 6, ó rí èèyàn 12 kó jọ. Láàrin àwọn 12 yìí kan tún ya Èṣù. Ọwọ́ ni ọwọ́ ẹni tí ó fi mìíràn sì wà pẹ̀lú mi lórí tábìlì o. Ó gbìyànjú gbìyànjú láti yí Júdásì lọ́kàn padà, kò ṣeé ṣe. Ó ti gbowó, Júdásì ti gbowó, ó ti jẹ dòdò, ẹnu rẹ̀ ò lè sọ òdodo. Á gbìyànjú lórí tiẹ̀ náà, bọ́yá kọ́lọ́ngọ́ jẹ́ kórìí ẹ̀rọ mọ́ gbàlà.
Ọlọ́run má jẹ́ kó báyé lọ. Sẹ́rí ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí kì í sọ̀rọ̀ oúnjẹ alẹ́lúwa la fẹ́ sọ. Tábà ní a máa tú ọ̀rọ̀ oúnjẹ alẹ́lúwa, kò sí tẹ́ ẹ̀ mọ̀ nípa oúnjẹ alẹ́lúwa, kì í ṣe bá a ṣe jẹ́ iye àwọn tó yẹ ọ jẹ ẹ̀hìn yẹn kọ́ la fẹ́ sọ. À ń sọ lórí aago ẹ̀yìn oúnjẹ alẹ́. Sẹ́rí oúnjẹ alẹ́lúwa hàn tájà tẹran lókùn tí ń jẹ́ gbogbo ìjọba yìí látijọ́. Tọ́ ọ bá jẹ́ láì yẹ kọ́ jẹ́, ìyà ọ tẹ̀lé lójú ẹsẹ̀ ni. Mo sọ fún yín pé mo ti rí rí kòròkòrò báyìí. Agbára Ọlọ́run gbé ìyá kan, àsájẹ ni àwọn òsì mọ̀ lọ́ba jẹ́ ń jẹ alẹ́ Olúwa. Agbára Ọlọ́run sì gbé, ó sì nà mọ́ orí pẹpẹ, ọ̀nà orí mo wà ń bẹ̀ báyìí, wọ́n yìí sọ̀rọ̀ tán, ó sì nà orí ẹ̀ mórí pẹpẹ wáá. Èmi ò rí irú ẹ̀ ní láyé. Lójú ẹsẹ̀ lọ́bẹ̀ sí sọ̀sọ́kùsọ tí màmá wọn bá tí kò sì ń ṣe eré kiri gbòòrò di mo ṣe ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ ìtìlélọ́gbọ̀n ọdún ọ̀bọ̀nú ẹ o. Nígbà Ọlọ́run bẹ ń ṣọ́ọ̀ṣì nù, nígbà tó Ọlọ́run bẹ ń ṣọ́ọ̀ṣì, tágàbàgebè bá jẹ́ yọ dáràn, tí dọ́kọdọ́kọ bá jẹ́ ọ̀ràn lórí, tíyàwó kejì ńlé ọkọ ìyàwó kẹta bá jẹ́ ọ̀ràn ni, bí akáyájọ́ bá jẹ́ ọ̀ràn ni, tí ìyá kan bá ṣèṣì fi sí ọmọ rẹ̀ lẹ́nu, ọmọ asùn tí lè mọ yọ ọmọ jà kiri ni. Tí ẹnikẹ́ni bá dá ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, bóyá àfẹ́sọ́nà kan tí ń lọ kiri àwọn mọ̀lẹ́bí kan, táwọn méjèèjì bá jẹ́, wàhálà dé. Àtirẹ̀ntọ́ jẹ́ torí ẹ̀ dàrú, àtirẹ̀ntọ́ jẹ́ tó tún dínkù, tó tún dìde, tó dodidi, tó tún wá ha lọ́rùn, tí ò lọ ọ̀sàlẹ̀, tí ò sì wá sókè. Nígbà Ọlọ́run bá ń bẹ nù jọ, kò sẹ́nikẹ́ni tí ó lè ṣe nǹkan àṣepamọ́. Ṣùgbọ́n lónìí, ẹ̀rù ń bà mí. Ọlọ́run ti fìjọ́ lẹ̀ fún adájọ́ lẹ̀, ẹ máa yanjú ẹ̀. Ńgbọ̀ jẹ́ pé gbogbo nǹkan pásítọ̀ gbà láàyè, àbí òye yín? Àwọn jẹ́ síbẹ̀ lílọ sú ẹ́, àwọn dẹ̀lílà lọ sú ẹ́, wọn ò wá sú òtítọ́, wọn àsòdodo fún wa. Ẹ wá gbàdúrà, ẹ wá gbàdúrà náà ni láti ju wọn ti ń gbà láti à ń kí alákàn pé ó kú àṣeyè alá àṣeyè lálákànṣepo, alákànṣepo ṣepo, ó ṣepo àṣeyè. Ẹ bí alákàn léèrè ta lọ́dọ̀dọ̀ alákàn rí pòun fẹ́ repo tóun èsè bẹ̀. Kákan máa lọ ṣọ́ọ̀ṣì ká mọ́ chẹ́ǹjì, kákan máa kọrin ká tún máa dọ́kọ. Kẹ́nìkan gba sí olùsọ́nà síbẹ̀síbẹ̀ káyèrè ọmọ yí padà, kó nǹkan máa tògbè lórí ìnàró, olùsọ́nà tí ń tògbè lórí ìnàró, pásítọ̀ tí ń bọ̀ ọmọ ìjọ sùn, evangelist ń jíyàwó kiri gbogbo òlú, bíṣọ̀bù aláwo. Jésù ti kú ònídìí tábìlì, kò lè bá rú àwọn bá ń jókòó. Tó ẹ ti di rádaràda. Lọ gbàdúrà fún ayé ò ní di rádaràda. Torí náà kì í ṣe ọ̀rọ̀ oúnjẹ anúlùwà gan la fẹ́ sọ lónìí, bí kò ṣe aago tí Jésù tó gbé fún àwọn ọmọ yìí lẹ́yìn tẹ́ jẹ́ ń jẹ́ alẹ́ tán. Now ẹ wo bí a kà yìí o, ní ẹsẹ̀ 17, ó sì gba aago nígbà tí ó sì ti dúpẹ́. Ẹ kíyèsí o, á lọ gba aago, ó gbà nígbà tó dúpẹ́, ó wí pé gbà, gba èyí, kí ẹ sì pín láàrin ara yín. Lákòókò yìí, aago tó Jésù kọ́kọ́ gbà yẹn, kọ́ọ̀pù àkọ́kọ́ tó gbà wọn, wáìnì ń bẹ nú ẹ̀. Ọwọ́ á pè fún ọgbẹ́ fún ọmọ ìpè ẹgbà ọ̀yá. Ṣé ẹ rí látijọ́ tá a bá fẹ́ jẹ́ bá fẹ́ jẹ́ ń jẹun lóluwa nínú tí tá a bá fẹ́ tẹ̀lé Bíbélì tàn yányán, ǹjẹ́ mọ̀ pé kọ́ọ̀pù hóró kan, kọ́ọ̀pù ńlá kan ní gbogbo ìjọ máa lò. A máa gbé sẹ́nu kiri ni, aago hóró kan, kọ́ọ̀pù kan ni. Ṣùgbọ́n tó jẹ́ kí á dàbí ọgbọ́n ó ní pé oríṣiríṣi ẹnu ni ó kù tá à ń bá ń ṣọ́ọ̀ṣì báyìí. Oríṣiríṣi ẹnu kó ẹnìkan má kó tiẹ̀ ràn ẹnì kejì la fi ń pín kọ́ọ̀pù ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n látijọ́ ní ta abánubélì, kọ́ọ̀pù oró kan ntí ntí ohun tí Júdásì ṣe tọ́rọ́ ràn lé lórí nù. Ọba Jésù jẹ, ọba Jésù mu, ọba ọmọ ẹ̀yìn yòókù, ọba jí, ọba mu, inú ẹ̀ wá lòdì sàn yòókù, torí náà ọ̀sán kú ni. Torí náà Ẹ kíyèsí o, kọ́ọ̀pù àkọ́kọ́ wáìnì ń bẹ́nu ẹ̀. Lẹ́yìn ìgbà tó fún wọn níyẹn mu tán, ó tún wá mú àkàrà, ó tún wá bù ú, ó tún fún wọn àti parí oúnjẹ alẹ́ Olúwa. Lẹ́yìn ìgbà tí wọ́n parí oúnjẹ alẹ́ Olúwa ni a tún wá kọ́ nínú ẹsẹ̀ 20 pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹ́yìn oúnjẹ alẹ́ ó sì mú aago. Aago tó mú yẹn kò sí wáìnì nínú ẹ̀ mọ́, a ti mú wáìnì nínú ẹ̀. Ó wá gbé aago yẹn òfìfo, ó wá gbé lọ́wọ́. Wọ́n ló mú aago àkọ́kọ́, wọ́n ló gba aago ẹlẹ́ẹ̀kejì, ó wá mú aago. Ọwọ́ ẹnìkan ní kọ́ọ̀pù yẹn wà tẹ́lẹ̀ lálàkọ́kọ́, ọwọ́ ẹni yẹn ló ti gbà á, tó wá bù sí, tó bù kan, tó bless ẹ̀, tó nìkan máa mú. Nígbà wá mú tán, ó tún wá mú kọ́ọ̀pù kan náà tí ò sí nǹkan kan nú ẹ̀ mọ́. Kọ́ọ̀pù tí ò sí nǹkan kan nú ẹ̀ mọ́ yẹn ni mo pè ní aago ẹ̀yìn oúnjẹ alẹ́. Aago kan náà ni, kọ́ọ̀pù kan náà ni o, kò pè méjì o. Ó wá sọ fún wa pé aago yìí ni májẹ̀mú titun lí ẹ̀jẹ̀ mi tí a ta sílẹ̀ fún yín. N tí ń sọ fún ọ rèé o, ẹ ti bá mi jẹ, ẹ ti bá mi mu, ẹ ti bá mi wọnú májẹ̀mú, ẹ ti bá mi dá májẹ̀mú ayérayé tí ò gbọ́dọ̀ yẹ̀. Èmi náà sì ti tẹ ẹ̀jẹ̀ mi sílẹ̀ fún yín fún ìràpadà yín. Ẹ má jẹ́ gbàgbọ́, ẹ má jẹ́ gbàgbọ́ yín ó pin síbi ìjókòó yìí o. Aago ẹlẹ́ẹ̀kejì mo fi ò ní aago ìtẹ̀síwájú, aago ẹ̀yìn oúnjẹ alẹ́. Láti ìsìn lọ, wọ́n lọ jìyà, màá sì kú fún yín o. Bẹ́ẹ̀ bá rí mi lójú korojú báyìí mọ́, ẹ tẹ̀síwájú. Aago ẹlẹ́ẹ̀kejì tó fún wọn yẹn ó ní aago tẹ̀síwájú, aago gbàgbọ́ tí ń tẹ̀síwájú. Hallelujah. Ṣé ẹ rí aago àkọ́kọ́, ó ní ó ń ṣe àpẹẹrẹ ìgbàlà, ìdáǹdè kúrò nínú ẹ̀ṣẹ̀, agbára ẹ̀ṣẹ̀ àti ìjìyà ẹ̀ṣẹ̀ láago àkọ́kọ́ dúró lé lórí. Ìyẹn níbi tá a ti bá Jésù dá májẹ̀mú. Bá a bá rẹ́nikẹ́ni nínú yín tí ò tí ì bá dá májẹ̀mú tí kàn wá ṣọ́ọ̀ṣì gbọ́ o, ò lè dédé lọ jókòó lé ẹnikẹ́ni ó pera rẹ̀ yàwó rẹ̀ tí ì bá ṣe pé májẹ̀mú bá wà láàárín yín o. Ò lè dédé tẹ́wọ́ sọ́kọ ọlọ́kọ pé ó mówó ọbẹ̀ wá tí ì bá ṣe pé ọba jẹ́ yàwó ẹ̀ o. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ń ké pọlọ́run lónìí láì lè májẹ̀mú kan pẹ̀lú Ọlọ́run. Gbẹ̀rẹ̀ ẹlòmíì bá ń ké pọlọ́ Ọlọ́run ni ta ni ọ́ ògbó ni tiẹ̀ ṣe jẹun ọ̀mọ́ o, ìmọ̀ o. Ẹ tórúkọ rẹ̀ ọ̀bá dẹ̀ ti sínú ìwé ìyè Ọlọ́run ọ̀mọ́. Ẹ tí ọ̀dà tó bí bọ́ lọ ṣọ́ọ̀ṣì ju Bíbélì lọ, Ọlọ́run ọ̀mọ́. Ẹnikẹ́ni tí ò yí padà kúrò nú ẹ̀ṣẹ̀, kódà kó jẹ́ póòpù, kó jẹ́ bíṣọ́ọ̀bù, Ọlọ́run ọ̀mọ́. Torí náà nígbà tí bá ń gbàdúrà, yóò kàn máa kígbe bí ajá lásán ni. Ẹ wo orí òkè lónìí, orí òkè pọ̀ rẹpẹtẹ nítorí àwọn ènìyàn kan ní ẹsẹ̀ ń dórí òkè lẹ̀. Ẹ gbọ́ mi dáadáa kó yé yín o, wọn ò fẹnu tẹ́ńbẹ́lú orí òkè o, orí òkè àdúrà ní o. Ṣùgbọ́n èmi wòye pé ìgbékalẹ̀ tí wọ́n gbé orí òkè kalẹ̀ káwọn èèyàn lè máa wá gbàdúrà ńbẹ̀, ká má bàa nídìí wọ́n nílé. Ó sì wá di bísínẹ́sì. Ó ṣe wá di bísínẹ́sì. Ó ṣe wá di pé a gbọ́dọ̀ ka ìwé kan mọ́ orí òkè kan ká lọ ṣèwádìí àwọn ẹbọra tí ń bẹ́ńbẹ̀ ká wá lọ ra bẹ̀ pẹ̀lú iye mílíọ̀nù náírà tí wọ́n bá náà ọ́ gbà. Ó ṣe wá jẹ́ pé gbogbo ènìyàn tó bá ti débẹ̀, nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí àádẹ́rì ìyanu, ìbá gbégbé ayé mímọ́, ìbá àmọ́ gbégbé ayé mímọ́ sọ́lọ̀ náà sì rèé. Ẹ̀yin èèyàn, ọ̀sẹ̀ tí ọmọ ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì gbọ́ o. Tó o bá gba Jésù, kìsì pọ́kàn gba Jésù tó jókòó lé o. Nígbà o bá gba Jésù tán, o gbọ́dọ̀ tẹ̀síwájú. Aago àkọ́kọ́ ni aago ògbàlà. Aago àkọ́kọ́ ni aago òtúsílẹ̀ kúrò nú ẹ̀ṣẹ̀. Tá a bá tí tú ọ sílẹ̀ kúrò núùdì ẹ̀ṣẹ̀, ò lè bọ́ núùdì àjẹ́. Tó o bá yí padà kúrò nú ẹ̀ṣẹ̀, àjẹ́ lè pa ọ́ jẹ. Tí wọ́n bá sì pọ̀ jẹ, ẹ̀jẹ̀ rí ó dùn mọ́ wọn lẹ́nu. Wọ́n pọkọ míì, wọ́n tó pa ìyàwó ẹ̀.
Wọ́n pa bàbá mi, wọ́n tó pọ̀ mọ́. Àwọn tó bá ní Jésù nìkan ṣoṣo òní á lè bọ́ kúrò nínú ìdè ẹ̀ṣẹ̀ àti ìdè àjẹ́. Tẹ́wárà aago ẹlẹ́ẹ̀kejì òní aago ìtẹ̀síwájú. Aago ìtẹ̀síwájú. Now, tí ẹ bá wo ẹlẹ́ẹ̀kejì yìí, aago ẹ̀yìn oúnjẹ alẹ́ tó fi fún wọn, tí ń sọ fún ọ ni pé ẹ dúró gangan nínú ìgbàgbọ́, ẹ gbọ́dọ̀ yẹsẹ̀, kẹ́ ẹ sì máa gbé ìgbésí ayé ìwà mímọ́. Ẹ jẹ́ bí ọ léèrè, jẹ́ bí ọ léèrè, irú ìgbàlà wo lórí tásọ̀ rí òye padà? Irú ìgbàlà wo lórí? Ẹlẹ́wọ̀n ń fasọ pépé roko ọba, tẹ́lẹ́wọ̀n bá kúrò lẹ́wọ̀n, a ó yẹ ká sọ rí ọ̀kan lẹ̀. Irú ìgbàlà wo lórí tọ̀nà ìyàwó ẹ tí wà àtìyàwó rẹ tẹ́ ẹ̀ jọ gírì, tẹ́ ẹ̀ jọ tẹ́ tí ọ̀rọ̀ yín ọ̀pápọ̀ dúró? Irú ta ló Ọlọ́run wo lòun sìn? Tá a bá pe hallelujah tán church, tó tó ní nǹkan kan níbì kan tó tó ń fàyọ, ẹlòmíín wà yọ̀dẹ̀ bọ́ kọ̀rọ̀, yóò sì fa ìwo yọ àṣẹ àdẹ̀mọ́ ṣépè léèyàn lẹ́yìn àdúrà ṣọ́ọ̀ṣì ìpinnu ilé. Èmi ò tiẹ̀ ní bá ọ sọ̀rọ̀ lónìí gẹ́gẹ́ bí ẹni tí ń lọ ṣọ́ọ̀ṣì, torí pé ó dàbí ẹni pé oko ti rí bí ilé báyìí, ilé ti rí bí oko, bókó bá dẹ̀ rí bí ilé, tí ilé rí bí oko, ibì kan la fọwọ́ mọ́. Aago ẹ̀yìn oúnjẹ alẹ́ ǹjọ́ wà lọ́wọ́ ẹ̀? A rí ọ lónìí, àtọmọjọ́ àtúntò rí ọ. Jésù Olùgbàlà ń káàánú lọ́run torí pé iye àwọn èèyàn tí ń bá Jésù lọ ní ìgbàsókè wọn kéré níye. Ah, ọmọ jẹ́ Jésù òkú lásán lórí ayé ẹ. Jókòó wo mi bí, jókòó kó wò mí. Ṣé ẹ rí ẹ̀yin tẹ́ ń sùn yẹn, èṣù ló ń ṣe yín o. Tí n bá ń sọ̀rọ̀, tí ẹnìkan bá lè máa sùn, tí n bá ń sọ̀rọ̀, tí ẹnìkan bá ń sùn, àtìlẹ́yìn tí ẹ ti bàjẹ́ wá. Kò dẹ̀ sí sọ́ọ̀sì tó lè lo òlé bọ́lọ̀ pàdé. Ẹ̀gbọ́n tí mo sọ fún yín ni ọ̀rọ̀ tó ń ká mi lára. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ dúró sójú kan láì tẹ̀síwájú. Tí n bá ń sọ̀rọ̀ fún ọ, tí ọ̀rọ̀ mi ọ̀bá wọ̀ létí, àwọn mo rò pọ̀ fẹ́ dọ́rùn àpáàdé. Ọ̀rọ̀ àwọn ẹ̀mí èṣù yẹ̀yí, àwọn ẹ̀mí èṣù ọ̀wọ̀ ọ̀lọ́kan. Àwọn tí mo sọ fún ẹ ni, àní Jésù gbé aago fún ọmọ ẹ̀yìn lẹ́yìn oúnjẹ alẹ́, ní aago eléyìí o, aago tẹ̀síwájú ni. Ọlọ́run retí ìwà mímọ́ nínú àtìlẹ́yìn. Má jẹun ìkọ̀sẹ̀ fàyè. Àwọn nǹkan kan wà tó lè máa ṣe tí wọ́n sọ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, ayé dẹ̀ ń wọ̀ ọ́. Ọlọ́run yọ àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n kọ́ ìwà Júdásì. Ìbàjẹ́ pé tẹ̀lé Júdásì ni àwọn náà ìbá tẹ̀lé ayé lọ, ẹ̀ bá báyé lọ. Ẹlòmíì ò dé ṣọ́ọ̀ṣì, kò ní wo Jésù, ọ̀tọ̀lẹ́ntì ọmọ wò. Tó o bá ń wo yàn, o ò lè ṣe gbàgbọ́. Gbogbo àtà àkójọ kọ́ lè yan Ọlọ́run. Gbọ́ mi dáadáa o, gbogbo àti wá church kọ́ lè yan Ọlọ́run. Ìwọ tó bá dé church kan, ìwọ ló get ló àwọn èèyàn Ọlọ́run bẹ̀ ọ́ dàn mọ̀. Bíbélì pé nípa èso wọn lẹ́ẹ̀fì mọ̀ wọ́n. Èso la fi mọgi, nípa èso lẹ́ẹ̀fì mọ ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run lèèyàn máa bá rìn. Ẹlòmíì dé ṣọ́ọ̀ṣì, ọ̀rẹ́kọ̀rẹ́ ló ní ṣọ́ọ̀ṣì náà ló ti rọ̀rẹ́kọ̀rẹ́, ọ̀rẹ́kọ̀rẹ́ dẹ̀ kó bá yí ẹ̀. Lọ gbàdúrà fún Ọlọ́run ní jẹ́ kó rí ẹ burú. Tó bá kí èso ọmọ ẹ̀yìn yòókù, wọn farawé Júdásì o, wọn farawé. Tó nà aago ẹ̀yìn oúnjẹ alẹ́ yẹn ló ń sọ nípa ìtẹ̀síwájú, ìtẹ̀síwájú títí di òpin. Ẹ gbọ́ mi o. Júdásì bá Jésù dá májẹ̀mú láì dùnú májẹ̀mú yẹn. Àmì ìgbàgbọ́ tòótọ́ ó ní ìtẹ̀síwájú. Kí láti mọ̀ pọ́ tí wọ́n gbàgbọ́? Ó tẹ̀síwájú ni o. Nínú sí àwọn àpọ́stélì orí 2 ẹsẹ̀ 41 to 42. Nítorí náà, àwọn tó fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, àbàmtísí wọn lọ́jọ́ náà, àsìkà wọn 2,000 ọkàn kún wọn. Wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì. Nínú English Bible, ó ní they continued steadfastly. Continue ní á lò, continue, wọ́n tẹ̀síwájú nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì Àti ní ìdàpọ̀, ní bíbu àkàrà àti nínú àdúrà. Wọ́n dúró ṣinṣin nínú ẹ̀kọ́, wọ́n dúró ṣinṣin nínú ìdàpọ̀, wọ́n dúró sínú bíbu àkàrà. Kí ni ìdàpọ̀ yẹn? Wíwá church, ìsìn ní ń pè ní ìdàpọ̀. Gbogbo ìgbà tá a bá ti pè pàdé ni a máa wà ń bẹ̀. O sì bẹ́ẹ̀ oníbò ni ẹ sì pín, bóun ní o sì ní pèrè ayé ẹ mọ́wọ́ nígbà tí wọn náà ò sì ń bẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ṣe rí àwọn Kìrìsìtẹ́nì tòótọ́, àwọn tí ń lọ síjọba Ọlọ́run, onígbàgbọ́ tí ń lọ síjọba Ọlọ́run, kí la fi dá wọn mọ̀? N tá a fi dá wọn mọ̀ òun náà ni pé wọ́n á jẹ́ ẹni jẹ́jẹ́. Kì í sáwọn tí wọ́n máa fọn rí fìrìkìrì bíi mọ́gàjì awújẹ. Wọ́n á jí olóòótọ́ ènìyàn tó ní ọkàn kan, tí wọ́n sì ń ṣe ohun gbogbo ní àkóyawọ́, tó jẹ́ pé ẹ lè mọnú wọn, kò ságàbàgebè, kò sí ìwà ọ̀gà, kò sí ìwà ejò, kò sí kárí ní apọ́lọ́hún ó ṣeré kápẹ́ ìdàtàn ká máa ṣépè, kò sí gbàgbọ́ Ọ̀yọ́ nínú wọn, Ọ̀yọ́ mèsì, Ọ̀yọ́ jàǹbá, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, ojú mi lórí òrínú mi, Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ̀ lóṣù. Ká sì máa sọ̀rọ̀ ara wa lẹ́yìn tá a pọ̀ jù báyìí lọ, tá a jù báyìí lọ. Ọlọ́run sọ níbì kan, ó ní àwọn kan, ó ní wọ́n bá olè sí àjọpín, wọ́n bá gbèrè kẹ̀gbẹ́ pọ̀, ó ní wọ́n sì dùn sí kọ̀rọ̀, wọ́n ń bọ ọmọ ìyá wọn jẹ́. Ó ní wọ́n wá rò pé èmi Ọlọ́run dàbí ìwọ, ni wọ́n dá ọ lẹ́jọ́, wọ́n sì dá ọ lẹ́bi. Ẹ̀yin èèyàn Ọlọ́run, aago ẹ̀yìn oúnjẹ alẹ́ ló ń sọ nípa bó ṣe yẹ kí gbàgbọ́ rí lẹ́yìn ìgbà tá a bá gbà tán, títẹ̀síwájú nígbà tí ò sí wáìnì nínú aago mọ́, kì í rómù yọ̀ mọ́rò hàn o. Ẹnìkan ìjẹ́rìíkì kọ́mọ kan kókó, àìjẹran ká mọ́ keegan. Gbogbo ọjọ́ ò lè jọjọ́ ọdún. Ẹlòmíì ìwàásù tó gbọ́ ni pé tó bá ti gba Jésù, gbogbo ìṣòro rẹ ti tán. Òótọ́ ni, irọ́ sì ni. Ìṣòro tó tán ní ìṣòro ẹ̀ṣẹ̀. Ọjọ́ bá gba Jésù, ò lè dẹ́ṣẹ̀ mọ́, ẹ̀ṣẹ̀ ò sú ọ ni. Ṣùgbọ́n ìṣòro ọ̀tán, gbọ́n mi kò yí ọ. Ọjọ́ ọba gba Jésù ló jí èṣù pẹ̀pẹ́. Ọjọ́ ọba fàyè, èmi ò ní parọ́ fún ọ o, gbọ́ mi dáadáa. Ó ti lé lọ́gbọ̀n ọdún tí mo ti fàyè mi fún Jésù, mọ́mọ́ tó túmọ̀ sí. Ọjọ́ ọba gba Jésù tó rẹ́gísítà pọ̀ ń lọ ọ̀run, bẹ́sù bá sùn tẹ́lẹ̀, ó ti jí pẹ́pẹ́pẹ́pẹ́. Kí á lè sùn ó dìde, ìwọ kẹ̀ ká jí ọ lọ. Yọ bí ṣe ń fọ̀ lọ́wọ́ ní ọmọ fọ̀ lẹ́sẹ̀, oríṣiríṣi nǹkan ni ó ṣe sí ọ. Ọjọ́ ọba fàyè ẹ̀ fún Jésù ló jí èṣù pẹ́pẹ́ lójú oorun. Ṣùgbọ́n kíní kan ní o, ohunkóhun tó rí ó ṣẹlẹ̀, tó o bá múra pé ìjọba tó o bá ní àwọn kan ò fo wọn ò kọjú síbi ẹ̀ ń lọ lọ́jọ́ wọn máa padà. Tó o bá ní focus pé ọ̀run ni mò ń rè, kò sẹ́ńtì ọ̀dọ̀ dúró. Gbàrà tí mo gba Jésù, inú ilé lógún kọ́kọ́ ti dìde sí mi. Jésù náà sọ pé ara alẹ́ ènìyàn ní ọ̀kọ̀ọ̀kọ́ gbógun tì í. Tó o bá fàyè ẹ̀ fún Jésù lóòótọ́, inú ilé lọ́kọ̀ ti rógun. Ọkọ gbógun ti ìyàwó, ìyàwó lè gbógun tọkọ. Tọ́lọ́wọ́ gba Jésù, wá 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 wá, èmi ò rógun Jésù, Jésù o sábẹ́ mi, mo wọ ọbẹ̀ máa rí ṣọ́ọ̀ṣì, èmi ọ̀lọ́. Àti rẹ́lòmíì tó di pásítọ̀ tíyàwó rẹ̀ ò gba Jésù. Àti rẹ́lòmíì tí ń lọ́ọ̀kì ọkọ rẹ̀ nítorí owó ọbẹ̀, torí nǹkan tó ṣẹlẹ̀ nulẹ̀. Àti ní bàbá tó gbà àwẹ̀ ọjọ́ 7 tó fẹ́ lọ ṣèṣọjí, tíyàwó sì lọ́ọ̀kì ẹ̀ torí owó ọbẹ̀, ó ní kó mówó wá, ohun ọ̀lọ́ sọjí tó kó mówó wá tó ń ṣe bẹ̀dẹ̀. Bàbá lòun ò lówó lọ́wọ́, ó sì mí jìgìjìgì. Bàbá fìdí jálẹ̀ tó ti gba àwẹ̀ tára ẹ̀ ti fúyẹ́, bó ṣe mí jìgìjì báyìí, bàbá fìdí jálẹ̀, ìwé orin lọ lọ́tún, Bíbélì lọ ní apá òsì, ọwọ́ ń wò bí ọkùnrin bí ẹ tọkọ̀ jálẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ó ṣeé ṣe bàbá rẹ lè dìde ogun sí ọ torí pọ̀ gbàgbọ́. Má jìyà bí ẹlẹ́ṣẹ̀ o. Tọ́ ọ bá jìyà bí ẹlẹ́ṣẹ̀, kò ní lérè fún ọ. Ẹlòmíì ìyà wà ní ń jẹ, ẹlòmíì ò ní wà. Tọ́ ọ bá ń rọ́kọ̀ rẹ fi nínú létí ń fìyà jẹun torí pò ń rí ife, kí Jésù ò lè sẹ̀sán yóò fún ọ. Ọ̀gbọ́n mi, ọ̀ gbàgbé lébù kankan, ìyà ti yà wà ló ń jẹ. O ìjíṣẹ́ ńlé wọn ò fọ́ lóúnjẹ, ìyà wà ló ń jẹ. Orí ń tọ́ yẹ kó o sí òṣè àwa ní ọ̀la, ìyà wà lọ kó má jìyà lórí ìwà tó tí wà rí ọ̀bá dá ọmọ Jésù rárá. Ọ̀yà ọ̀nà méjì ní ọ̀dẹ̀ jẹ́ ọ̀jìyà yóò tó jẹ́ tọ̀run. Ṣùgbọ́n tó bá fàyè fún Jésù, wò ó, inú níbí ni ọ̀kan tá ìmọ̀ wàhù.
Bọ́ sá lọ jù bẹ́ẹ̀ lọ, Sátánì ò ní fi Ọlọ́run lẹ̀, kò ní torí ẹ̀ fẹ́ràn ẹ̀. Ṣùgbọ́n Jésù sọ fún wa pé orin tẹ́ nǹkan, "Me I no go suffer." Irọ́ ni o, irọ́ ni o. "Me I no go suffer" kò sí orin òde sí inú o. Tọ́ ọ bá gba Jésù, wàá suffer. Ọ kọ̀ọ̀kan suffer náà yẹn fi hàn. Ìní tán ọ jẹ, ìwọ ló pinnu bọ́yá ọ gbà tàbí kọ́ ọmọ gbà. O lè yan ayé yìí kọ́ ọ fayérayé lẹ̀. Tọ́ ọ bá yan ayé yìí, ọ gbádùn ayé. Ṣùgbọ́n ọjọ́ ọba kú báyìí lọ bẹ̀rẹ̀ ìṣòro. Ìṣòro tó ga jù kì í ṣayé ló wà, ọ̀run ló wà. Ọ̀pọ̀lọpọ̀ yín ọmọ túmọ̀ iná, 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 iná. Ẹlòmíì rò pé ọ̀hún lọ́ọ́ máa yẹ́ná lọ́run ni. Rárá, tọ́ọ̀bà yẹ́ná ayé, ọ lè yẹ́ná láyé, wọ́n yẹ́ná lọ́run. Wọ́n máa ń rì wọ́n nú náà ni lọ́run. Iná yẹn sì ṣe pé yóò máa jó wọn lára, yóò máa jó wọn tọkàntọkàn, yóò máa jó inú, yóò máa jó ìfun, yóò máa jó gbogbo iná gbà gbogbo ọpọlọ, iná máa yọ òun mú, iná máa yọ lẹ́nu ni, iná gbà gbogbo ara ni. Bí ṣe ń jó ara ni yóò máa jó dénú. Inú nẹ́tọ̀ ń lọnu tó o bá ti gba Jésù. Now wo ìwé Pétérù kìíní orí 5. Ìwọ lọ́ọ̀yàn tó o bá fẹ́ ní ẹsẹ̀ 10. Ọlọ́run orí ọ̀fẹ́ gbogbo tí ó ti pè yín sínú ògo rẹ̀ tí kò ní pẹ̀kun. Sẹ́ni báyìí, ẹni tó pè yà fún inú ògo tí ò ní pẹ̀kun nínú Kristi Jésù, nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀. Ṣé ẹ ti gbọ́? Ẹ jìyà díẹ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ jìyà díẹ̀. Lẹ́yìn ìgbà tó bá ti jìyà díẹ̀, ohun tí kára rẹ̀ yóò ṣe yín ní àṣepé. Ọ̀sàmí yóò fi ẹsẹ̀ yín múlẹ̀. Ọ̀sàmí ni yóò fún yín ní agbára, yóò fi ìdí yín kalẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá ti jìyà díẹ̀. Mo sọ fẹ́ nìkan bóyá níjẹta àbánà, mo ní mo gba Jésù ọdún 22 tí mo ti fayé mi fún Jésù, mo tó rí ìtànṣán àánú gbà pé Ọlọ́run ti ẹ̀ bójú wò yàn sí èèyàn lóore lọ́lọ́run tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe lóore. Gbọ́ mi o, gbọ́ mi o, ìwọ onígbàgbọ́ sáré wá kó tó sáré kó gbàtọwọ́ lọ́kọ̀ jàtọwọ́ Ọlọ́run gbà kó sá lọ. Kò sí irú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kò sí irú ẹ̀ mọ́. Ọ̀gbọ́n mi, kò sí irú rẹ̀ mọ́. Kì í ṣe pé oore tán lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ọ̀fẹ́ tí ọjà oríire ìgbà tí ò ní sin Ọlọ́run mọ́. Ó ní ẹ má ṣe gba orí ọ̀fẹ́ Ọlọ́run lásán. Now lẹ́yìn gbẹ́ bá ti jìyà díẹ̀, aago ẹ̀yìn oúnjẹ alẹ́ nu o. Ṣé a ti gbọ́? Ṣé a ti gbọ́? Aago ẹ̀yìn oúnjẹ alẹ́ nu. Kọ́ ọmọ múra, kì í ṣe pọ́ ọmọ rí òkú, kì í ṣe pọ́ ṣàìsàn kọ́ là ń sọ ń bì. Ṣùgbọ́n àwọn ìnira kan kọ̀ọ̀kan wá. Fún àpẹẹrẹ, ká sọ pé kó tó gba Jésù, oṣù oògùn owó. Sórí gbàrà tó bá ti gba Jésù báyìí, tí wọ́n bá ti gbàdúrà fún ọ, owó ò rí ọ̀kọ̀ọ̀kan lọ, torí kì í ṣe tọlọ́hun. Ọ padà kọ́kọ́ dolòsì. Gbàgbọ́ o, ẹ̀rù tí ń ba kanu tí ọ̀yàn gba Jésù o, wọn ò fẹ́ kọ́ láwọn ọ̀rẹ́ yìí. Tó bá jẹ́ pọ́ láàrin ọ̀tọ̀dọ̀ Ọlọ́run wá, gbàrà tó bá gba Jésù báyìí, láàrin ọ̀kọ̀ọ̀kọ̀ lu ẹ̀yìn náà tẹ̀sùn ọ̀kọ̀ lọ. Àwọn ọ̀gbọ́n tó lọ ń sọ ni, ó ní ọmọ tá a fa gbèrè bí, ó ní yóò kú, yóò kú. Dáfídì gbàwẹ̀ gbàwẹ̀, ọmọ kú. Kò yí ọ. Sórí ntọ́ ọba gbà tó bá jẹ́ látọ̀dọ̀ èṣù ni yóò kọ́kọ́ lọ, yóò kọ́kọ́ lọ náà. Sórí gbà tó bá wà lọ tán, Ọlọ́run ẹ̀sìn wàá pilẹ̀ fún ọ látọ̀dọ̀ rẹ̀, ìpìlẹ̀ mímọ́ yóò ṣẹ̀ máa gbé ọbọ̀ díẹ̀ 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 díẹ̀. Ọlá ọ̀dọ̀ Ọlọ́run ìyá. Ṣé ẹ gbọ́? Óò, ẹ̀gbọ́n tí mò ń sọ. Ọlá àtọ̀dọ̀ Ọlọ́run kì í ṣe kíni, kì í yá. Àwọn kan ọmọ mi lọ́gbọ̀n ọdún sẹ́yìn wọn ò rí mi, 40 ọdún sẹ́yìn wọn ò dá mọ̀, 20 ọdún sẹ́yìn gan wọn ò mọ̀ mí, wọ́n ṣẹ̀ṣẹ̀ ò rí mi ni. Wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n mọ̀ kú ọ̀rọ̀ o. Mo fọmọ́nù lé, mo wá gbògìrán lọ láàárọ̀ kùtùkùtù tí ò sí ń tọ́ ọmọ mi ọ̀jẹ̀. Mo gun kẹ̀kẹ́, mo sọ fún yín, kẹ̀kẹ́ mo tún gbéyàwó mi lórí kẹ̀kẹ́, kí ṣé máa ń sìn ní òròwọ́ ọ̀kadà kẹ̀kẹ́ àgbá lónà ọ̀nà kòkó ní kùtùkùtù àárọ̀. Àwọn àtọ́ ọmọ jẹ lọ, ọmọ wà lójú oorun. Mo tún lọ ṣubú lórí kẹ̀kẹ́. Mo ṣubú ní express níbi mo ti ń lọ yá ₦1,000. Àbúrò mi ó ṣe wedding, àbúwó fún mi, ń òròwó. Mo lọ yá ₦1,000 lọ́dọ̀ télọ̀. Mo sì ń ṣe tíṣà, mo sì ń gbowó oṣù ṣùgbọ́n kọ̀ọ̀ka, mo sì ń sin Ọlọ́run, mo sì ń sàdá mẹ́wàá, ṣùgbọ́n mo ìrà àánú gbà. N ò sì padà, mo wá dúró, mo wá dúró títí Ọlọ́run fún wa bójú wò mí, wọ́n wá bẹ̀ sí ṣàánú mi. Wọ́n wá ń gbé mú imú rẹ̀ ike gígé ni.
Kò fi ọkàn sórí aago ẹ̀yìn oúnjẹ alẹ́ yẹn, aago òjìyà ni. Ọlọ́run ọ̀kọ̀ọ̀kọ̀ ó rí àwọn ìdánwò kan láti ọ̀dọ̀ Olódùmarè tí ó fi hàn bọ́yá o fẹ́ sin òun ní àbọ̀ kan fẹ́ gbà tọwọ́ òun. Àwọn ọkùnrin ti gbọ́n. Láyé àtijọ́ ní obìnrin máa já tọwọ́ ọkùnrin gbà. Sórí obìnrin tí wọ́n bá já tọwọ́ rẹ̀ gbà ní ìsìn, ọgọ̀ ni owó ọmọ gọ̀ lọ́sàn. Èèyàn ògọ̀, ọkùnrin ògọ̀ mọ́ ní ìsìn. Àwọn obìnrin kan wà tí wọ́n gbà ilé, wọ́n gbà lọ́wọ́ Peter, wọ́n gbà lọ́wọ́ Paul, wọ́n gbà lọ́wọ́ Stephen, wọ́n wà mọ́. Kò sí ìyẹn mọ́. Wo kọ́mọ tó jogún wọ́n jọgbọ̀n lókùnrin sí àwọn ọkùnrin nínú ayé. Wo ká kó tó yọ 500, wọ́n ti pọ̀ yọ̀bọ̀yọ̀bọ̀ kó tó fọ́n ₦500. Kò sí ìyẹn mọ́. Kò yí ọ. Aláwìn lọ́pọ̀ ní ìsìn, kò dàbí ayé àtijọ́ tó obìnrin ọkùnrin yàn jẹ́. Mọ̀ ń gbàdúrà fún ọ lórúkọ Jésù, yóò dáa fún ọ. Mo ní yóò dáa fún ọ. Torí náà nǹkan ti yàtọ̀. Ọlọ́run fẹ́ kó dúró nínú ìgbàgbọ́. Nígbà bá dúró nínú ìgbàgbọ́, tó bá ṣèfì Ọlọ́run, ó rí i pé Ọlọ́run ó yà lù ọ́. Nígbà tó bá yá, mo sọ fún pé èèyàn máa bá ìgbàgbọ́ débi Ọlọ́run tí gbà yàn gbọ́. Ọjọ́ bá bá gbàgbọ́ débi Ọlọ́run ti gbà ọ́ gbọ́, nígbà yẹn ló tó máa bẹ̀rẹ̀ sí í jèrè ìgbàgbọ́. Gbígbé ìgbé ayé ẹni fún Kristi nígbà tó dàbẹ̀ pé Ọlọ́run jìnnà sí ni. Dídúró fún Ọlọ́run nígbà tí àwọn yòókù ti ń ṣubú sínú ẹ̀ṣẹ̀. N tí ń pè ní aago ẹ̀yìn oúnjẹ alẹ́ nu. Àwọn yòókù ṣubú sínú ẹ̀ṣẹ̀, Judas bá tiẹ̀ lọ, àwọn yòókù dúró. Dídúró fọlọ́run nígbà tí àwọn yòókù ṣubú sínú ẹ̀ṣẹ̀. Gbọ́ o, o gbọ́dọ̀ tẹ̀lé àwọn ẹni ńlá, má tẹ̀lé àwọn ẹni ńlá kan, ẹni ńlá má bàa kó bá o. Àwọn kan wà, wọ́n ní ńlá nu ayé, wọn ò tó nǹkan níwájú Ọlọ́run. Tó o bá pàdé ìránṣẹ́ Ọlọ́run kan, tó o bá ní ọmọ ènìyàn níṣòro, gbọ̀n tí ó sọ sóhun ò ní ṣòro. Àwọn kan wọ́n tàn wọ́n tàn wọ́n tí wọ́n fi bọ́n sùn dèndìnrìn dèndìnrìn ayé ohun ọ̀run. Pásítọ̀ ń sọ fún wọn wípé tóun ọ̀bẹ nǹkan kan lókù tóun ó ṣe fún ọ, pé tóun ọ̀bá bọ́ ọ sùn, ogun ayé rẹ ò ní tán. Sọ fún pásítọ̀ pé ogun ayé tí náà ò ní tán. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Má wo, má bu ọlá fẹ́ tí ọ̀lọ́lá, ẹ̀ tí ọba yẹ fọlá ìbu ọlá fún. Ọgbọ́n mi dáadáa, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Kíyèsí ń tọ́ ọba gbà, because Paul sọ lẹ́yìn lílọ mi, ó ní ìkókò burú, ó ní ọwọ́ àní àgùntàn. Ayé ti da ayé ẹgẹ́ báyìí, téèyàn bá mọ tó gbà, wò ó, wọ́n tàn ọ́ lọ. Tó o bá mọ tó gbà, wọ́n tàn ọ́ lọ. Wọ́n lè tàn ọ́ pa. Tó o bá gọ̀, ó gbọ́dọ̀ gọ̀. Sórí intan sọ̀rọ̀ o, má tẹ̀lé èèyàn. Lẹ́yìn ìgbà tí Jésù lọ tán, tí Jésù lọ tán, Peter ó ní mo fẹ́ lọ pẹja. Àwọn ọmọ ìyókù náà ni yes, àwọn náà bọ̀ lọ. Ta ni lọ pẹja tí wọ́n ń tẹ̀lé? Ẹnìkan sọ fún ọ pé wo ọ̀rọ̀ àdúrà àdúrà ìkọ̀fẹ́ ẹran tí ń ṣe mímọ́ wọn dàbí ọgbọ́n, wọ́n dàbí ọgbọ́n, wọ́n dàbí ọgbọ́n. Ẹ tọ́ba tí rọ́gbọ́n dá jẹ́ mọ́ o, kọ́ ya jẹ́ ya mọ́ bí ọba bá lọ o, kọ́ ya mú dání o. Tiẹ̀ dàrú nù, tiẹ̀ bàjẹ́, yọjọ bàjẹ́ pọ̀. Pétérù ní mọ̀ ń lọ pẹja, àwọn yòókù ni àwọn náà ń bọ́ lọ. Wọ́n wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Àwọn ọmọ ìjọ kan ní ẹ pé pásítọ̀ nígbà tí pásítọ̀ ń ṣe tí ò dáa, wọ́n ní bàbá pásítọ̀ tiẹ̀ ṣe tí ò dáa, ẹnìkan ló gbógun ti pásítọ̀ nù ṣọ́ọ̀ṣì, ẹnìkan ló gbógun ti nù ṣọ́ọ̀ṣì. Pásítọ̀ wa fẹ́ fìjọ lẹ̀ fún wípé wẹ́ kúkú máa fọ́ọ̀rìn jọ, ẹjẹ́ mi ọmọ lọ́ntẹ̀mí. Àwọn ọmọ ìjọ yòókù wá pè wọ́n ní bàbá, tẹ́ ẹ bá fìjọ lẹ̀ fún àwa lálẹ́, tẹ́yìn ọ̀bá lè dalé àwọn ọmọ ìjọ lálẹ́, torí ẹni tẹ́ ẹ fi kọ́ wa kọ́ ló ń tẹ̀lé. Wọ́n sọ fún pásítọ̀, wọn ní bàbá, bẹ́yìn gan bá padà nù gbàgbọ́, àwa ò ní padà, torí ẹ ti fi ọ̀nà hàn wá. Pásítọ̀ kan lọ sí ìlú òyìnbó, nígbà tí ó padà dé lónìí, ẹ̀yin èèyàn, èmi ò wàásù lórí ìrònúkú àdàmọ́ o, má dẹ́ṣẹ̀ má dẹ́ṣẹ̀ yẹn pé àtijọ́ nìyẹn, pé nìsín ìtókù nìsín ni ìlọ́rọ̀ àti bùkún láàmà wàásù lé lórí. Àwọn ọmọ àjọ rẹ̀ yà pé náà lọ́ba lẹ́yìn sẹ́ni, bàbá, àwọn ọ̀fẹ́ yẹn o, ìjọba ọ̀run làwa fẹ́ dé, ntẹ̀sí fi hàn wá nìyẹn. Tó bá ti dẹ́pẹ́ tẹ́ ẹ báyìí change ọ̀rọ̀ àwa mọ́ kíá lòun náà ya jókòó ló dúró sórí ìpìlẹ̀ rẹ̀. Àti tírèèni yín ó yẹ kó wo kọ́ Èrò pé bìkan wà tó lè lọ ní ìsìn tí wọ́n bá tàn tó ní mọ̀. Tí wọ́n bá tàn ọ́, tí wọ́n bá tàn ọ́, tí ọmọ mi bí ẹlẹ́ṣẹ̀ bá tàn, ìwọ má ṣe gbà. Tí wọ́n bá tàn ọ́ tó o bá gbà, á jẹ́ pé ọmọ àmọ́ gbà ni. Ẹ̀yin èèyàn Ọlọ́run, má jẹ́ kẹ́nikẹ́ni ó sọ fún ọ pé ń tọ́ ọ wọ̀ kò ní nǹkan ṣe pẹ̀lú ìgbàgbọ́ rẹ o. Má èṣù nìkan ló lè wí fún ọ pé ń tọ́ ọ wọ̀ kò ní nǹkan ṣe pẹ̀lú ń tó gbàgbọ́. Ń tó gbàgbọ́ náà lọ́ọ́ máa hù ní wà. Gbọ́ mi dáadáa, o ò lè wọ mọ́tò tí ń lọ sọ́run àpáàdì kọ́ wa máa kọrin aleluya kọ́ rò pé ó dé lu ògo. O ò tí ì di Kìrìsìtẹ́nì bọ́ǹjó kọ Kìrìsìtẹ́nì àyàfìgbà tó bá dà tóbi. Ọ̀ọ́dẹ lè dúró ságbede méjì lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ wà lójú ọ̀nà tòró sí ọ̀run rere tàbí ojú ọ̀nà gbòòrò tí ń lọ sọ́run àpáàdì. Sórí ìpinnu tó o bá ṣe lónìí, o ní ọ̀sùn àyànmọ́ rẹ lọ́la. Má gbẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ o. Tó o bá gbẹ̀kọ́ kọ̀rọ̀kọ̀rọ̀ yóò kọ́ ọ lẹ́sẹ̀ inú ọ̀nà lọ́ọ́ parí ìrìn àjò rẹ sí o. Aláàánú lọ́lọ́run, ṣùgbọ́n kò fẹ́ràn ẹ̀ṣẹ̀. Tẹ́ṣẹ̀ bá wà láyé, ẹ̀ṣẹ̀ ó kó bá ọ. Téèyàn bá gba Jésù tó bá gbà. Ẹsẹ̀ 23 sí ẹsẹ̀ 25. Nígbà tí ó sì wà ní Jerusalem ní àjọ ìrékọjá, lákòókò àjọ náà, ọ̀pọ̀ ènìyàn gba orúkọ rẹ̀ gbọ́ nígbà tí wọ́n rí iṣẹ́ àmì rẹ̀ tí ó ṣe. Ṣé ń gbọ́ báyìí? Wọ́n gba orúkọ ẹ̀ gbọ́ nígbà wọ́n rí iṣẹ́ àmì tó ṣe. Ẹ wá wo ẹsẹ̀ 24. Ṣùgbọ́n Jésù kò gbé ara lé wọn. Àtọ́ gba orúkọ rẹ̀ gbọ́ torí pé rí iṣẹ́ àmì, nǹkan ọ̀jẹ̀nẹ̀ ń wá, àlùwàlà ológbò, ọgbọ́n àti kẹranjẹ. Jésù ò gbé ara lé wọn nítorí tí ó mọ gbogbo ènìyàn. Òun kò sì wá kí ẹnikẹ́ni kí ó jẹ́rìí ènìyàn fún ọ, nítorí tí ó mọ ohun tí ń bẹ nínú ènìyàn. Ẹ wọ àwọn onígbàgbọ́ tí ò ṣe é gbára lé, Jésù ò gbára lé wọn. Àwọn nǹkan mẹ́ta kan wà tá a fi dán onígbàgbọ́ wò. Ó dùn mí lónìí, mo kíyèsí tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ owó, kẹ́ tó rí ọmọ Ọlọ́run, kẹ́ tó rí èèyàn Ọlọ́run lórí ọ̀rọ̀ owó. Anírun mú lówó, kò sí fàtú, kò sáànù kankan mọ́. Tó o bá ti di ọ̀rọ̀ owó, ẹ bùrọ̀, ẹ jẹ́ fún mi ní ₦1,000 kan mẹ́rin, màá fún yín lálẹ́. ₦1,000 yẹn yóò wá di ọ̀sẹ̀ 2, yóò wá di ọ̀sẹ̀ 3. Ọjọ́ ẹ bá tó béèrè báyìí, kí ni ń ṣe ẹ́? Sọ wá ju yẹn lọ, sọ ju yẹn lọ ni ìyẹn wá kọjá tó le fún mi ni. Ìbọn tí ń gbà jọ sọ̀rọ̀ sọ pé kí n fún ọ, ẹ ọ́ dẹ̀ bo bọ́n mi ọ̀dà mo ti sọ báyìí. Ṣé bí èèyàn ṣe é ṣe láyé nìyẹn? Ókè, ọgbọ́jà àwìn lọ́wọ́ ẹnìkan, máa gbọ́ o, ọgbọ́jà àwìn lọ́wọ́ ẹnìkan, ọ̀ sanwó fún un torí pọ́ jẹ́ ara ọmọ ṣọ́ọ̀ṣì kan náà ni a. Ọwọ́ á sí ọ lówó ni ọ sì á le tó bá òun. Kò sórí ọ̀fẹ́ nú ayé tí ń mọ́ ni. Ṣé orí ọ̀fẹ́ ló fi gbọ́jà kalẹ̀ àbòwó? Ṣé ńgbà tó wàá gba àwìn ọjà, ṣé orí ọ̀fẹ́ ló mú wá gbà á? Ṣé ìsepọ̀ bẹ̀bẹ̀ ni? Ṣé ìsepọ̀ òṣèlérí pọ̀ fún un ni? Ọwá ní kò sórí ọ̀fẹ́ nú ayé ẹ̀ mọ́ torí pé ó béèrè owó rẹ̀. Ẹlòmíà ní ẹ̀sùn wá sí lówó kùtùkùtù àárọ̀. Kò sígbà tó lówó ò lè ṣe wó. Ìwọ tó bá fẹ́ kàn sí ọ lówó kùtùkùtù àárọ̀ ò ní jẹ gbèsè. Má ta mi sí mi lá, kọ́ má dòdò. Á wàá sọ pé lẹ̀kùn àánú tì. Nínú ìrìn àjò ayé mi bí mo ṣe ń káàkiri, wọ́n lọ prógráàmù mi ńgbà ń bá tí n bá máa kó bẹ̀ wọ́n á ní pásítọ̀ ẹ wo àwọn kásẹ̀tì yìí ẹ ṣe bá ní gbé lẹ̀ ká bá yín tà á. Àwọn èèyàn wo ò tí ì dé tán, ọ̀la náà ṣẹ̀ máa dé, àbáyín tá a kó wá fún yín. Àìmọye irú ẹ̀. Ẹnu tí wọ́n gbọmọnu kọ́bọ̀ mi ò ní rí gbà mọ́. Àyàwó pásítọ̀ kan tí wọ́n gbọ́jà lọ́wọ́ mi ń sá fún mi ni àwọn pásítọ̀ kan àti nọ́mbà wọn mo pè tì kọ̀ wọlé mọ́. Kájọ máa ṣàjọ káwọ́ sí ìgbàjọ tíá ká máa sàn lọ mọ́ ọmọ Ọlọ́run káyòókù kọ́ máa rájọ gbà kájọ dàrú nítorí pé àwa ń bẹ̀. Àwọn nǹkan wọ̀nyẹn ń fi hàn pé kò àṣe gbẹ́kẹ̀lé ẹ tí ọba dẹ̀ ṣe gbẹ́kẹ̀lé ò lè dọ́run. Wípé Dúró sórí ẹ̀. N tẹ́ ń pè ní Kírísítẹ́nì nìyẹn. Gbọ́pọ̀ pẹlẹbẹ ò ní change ọ̀rọ̀ ẹ. Wò ó, tó bá fẹ́ yàmbọ̀ ọ́ yàrá lóòrò ni, kì í ṣe pé kàn sọ pé ẹ má gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ ọmọ sí gbámú. Tó bá ti dà báwọn ìsọmọ ọlọ́mọ. Ìkejì tí àwọn èèyàn ò lè gbẹ́kẹ̀lé àwọn èèyàn lé lórí òní lórí ọ̀rọ̀ obìnrin. Wo, ẹ̀yin ọkùnrin tẹ́ wà mí, kẹ́ ẹ tó lè sọ pé ẹ jagun àjàyè, ẹ gbọ́dọ̀ ṣẹ́gun obìnrin. Tẹ́ ẹ bá ṣẹ́gun obìnrin, ẹ lè dọ́run, ẹ jagun àjàyè. Sẹ́ẹ̀rọ obìnrin tẹ́ ń wò yẹn, bọ́lọ̀ ṣe dá wọn tí wọ́n nìyẹn o. Bọ́lọ̀ ṣe dá wọn tí wọ́n ṣe fáìn yẹn, bọ́lọ̀ iṣẹ́ ọwọ́ Ọlọ́run lè mú un. Má wọ̀ sí ọwọ́ Ọlọ́run nílẹ̀ ẹni. Àwọn kan wà, wọn ò lè sórí ọ̀fẹ́, wọn lórí ọ̀fẹ́ la. Àrí àwọn pásítọ̀ tí wọ́n sọ kó pó ọkọ̀ pó wọn ọ̀jọ́ lọ́wọ́ sọ kó pó mọ́. Àwọn fúnra ara wọn ní sọ, wọ́n ń gbé ìrẹsì ìfópó, wọ́n sì tún ń bá opó sùn. Ọmọ opó tó wà ní sùkúù, bí wọ́n ṣe ń bá ìyá sùn ní ń bọ́ mọ́ sùn. Àwọn pásítọ̀ tó ò ní pẹ́ láyé. Ẹ̀yin èèyàn Ọlọ́run, oríṣiríṣi nǹkan ẹ̀tọ́ wá ti lórí ọ̀rọ̀ obìnrin. Àjọ o, má sọ pé ẹ̀gbọ́n ìyá rẹ ni, àbúrò bàbá rẹ ni, oríṣiríṣi là ń gbọ́ báyìí. Àwọn èèyàn ń kí ọmọ kéékèèké mọ́lẹ̀, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, à ń gbọ́ nu pépà. Èmi ọmọrú ẹ̀mí tó dáyé o. Ọmọ ọdún 6, ọmọ ọdún 7, á bọ́ ọmọ kéékèèké sùn. Má gbọ́ ọmọ rẹ obìnrin tí ọkùnrin má sọ pé bùrọ̀ ni, ó lè má jẹ́ bùrọ̀ kankan. Òdodo máa ń sọ fún yín o, ó lè má jẹ́ bùrọ̀ kankan o, yóò ti bọ́ ọmọ ẹ láyé jẹ́ kòròfo lọ́ọ̀bà. Torí náà ẹ jẹ́ ká kíyè sára. Má dẹ̀ sọ pé ìyàwó bọ̀dá mi ni, kò lè séwu. Ìyàwó bọ̀dá rẹ̀ sùn ní ọmọ ọbọ̀ wá sùn lẹ́gbẹ̀ẹ́ òun pé kò ọmọ sùn lórí ẹni sọ pé oorun òkun mọ́. Àbí nǹkan tí mo sọ yọ dáadáa, ìyàwó bọ̀dá rẹ̀ ń bọ́ ṣeré ní fọ́rọ̀ la ní dìímọ̀ gbàgì ní rọ́mú tí ẹ ń bọ́ lọ́nu. Ó rí ṣe rí ẹni tí ọba bọ́ tó ọba tí bọ́ nù di obìnrin ọ̀rọ̀ ayé wa. Ẹ ń bá bọ́ nù di obìnrin, á ó ti súnmọ́ jọba ọ̀run. Tó ọba lè bọ́ nù di obìnrin, ó súnmọ́ jọba ọ̀run. Tó jẹ́ pé obìnrin ò túró kan lára ẹ̀ mọ́, ẹnìkan ní ẹni wọ́n á gbowó rẹ̀, ọjọ́ obìnrin jẹ́ lówó, wọ́n á lọ sinwó. Àwọn oníkọ́ wọn ní wọn oníkọ́ àgbà lọ́wọ́ ńlá lẹ́ nílé, ọ̀dẹ̀ lọ bá ìyẹn dẹ̀ oníkọ́ máa bọ̀, ó dẹ̀ mú wọ yàrá. Lójú ẹsẹ̀ náà ní ròǹbọ́n díẹ̀ náà ní síkẹ́ẹ̀tì ń bọ́. Mo rò pé déédéé bọ́ ni o, ó ṣèṣì bọ́ ìròǹbọ́, síkẹ́ẹ̀tì ṣèṣì bọ́, àbí òye ń bá wọn ṣùgbọ́n ẹ̀wù fúnra ara rẹ̀ lọ́bú ẹ̀wù ní ń bọ́kọ́ mú, ó sì ti tilẹ̀kùn yẹn wá bílẹ̀ pé mọ́mì sí ò sí o, ó ní o tó ń bí mi ni. Yẹn wá sọ, ó ní tẹ́ fi ń lọ̀ mí yìí, ó ní mo ti ṣe kọjá, ó ní n ò ṣe mọ́ ni, mo ti bọ́ lọ́wọ́ ilé ìtẹ́ fi ń lọ ẹ ti pẹ́ jù. Tọ́jú gbígbà mo wà nú ayé ni ẹ lè ṣe tó báyìí pálọ̀ gan láti yanjú ẹ̀ àti ẹ̀ ní wọnú yàrá. Ṣùgbọ́n pẹ̀lú tẹ́ ẹ wá ṣe yìí, èmi ò lè fi tẹ́ ń pè mí sí, n ò lè fi díwó mi. Owó mi ni mo fẹ́ gbà ní kẹ́ ẹ fún mi. Ẹ yá mú ìròyìn, ẹ mú skẹ̀tì yín, kẹ́ ẹ yá wọ búra yín tó ti ẹbí mi, ẹ mú ẹ sílẹ̀kùn fún mi, ẹ jẹ́ mi ó jókòó dé ní pálọ̀. Owó mi ni ẹ bọ́ lé kẹ́ ẹ fún mi. Ọkùnrin tó lè ṣe bẹ́ẹ̀ ọ̀wọ́ pọ̀ kan wà sí lójú wọn mọ̀ràn wọn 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 ojú ọlọ́mọdé ojú ọ̀pá ọ́. Torí náà sórí ohun tí wọ́n pè ní aago, ọgbọ́dọ̀ gba aago ẹ̀yìn oúnjẹ alẹ́ tó bá dọ́run. Aago ẹ̀yìn oúnjẹ alẹ́ túmọ̀ sí pé mo máa dá dúró pẹ̀lú Jésù bí gbogbo èèyàn bá ń forí balẹ̀ Fésù. Màá dá ìgbàgbọ́ ṣe bí ẹnikẹ́ni tí mo bá ẹnikẹ́ni fi jọ. Ẹnu kò rí ẹni fi ìwà mímọ́ jọ. Ó dúró pẹ̀lú Ọlọ́run láàrin ọ̀ọ́dúnrún ọdún. Kò ní ìdí káwọn èèyàn wà lára àdìẹ kó tó gbégbé ayé mímọ́. Rárá o, ìgbé ayé mímọ́ gan gbà tó dá wà ní. Tó dá wà tí wọ́n nìkan wà ní wọ́n nìkan. Tó dá wà níbì kan. Ìgbà yẹn ni ìwà mímọ́ látò mọ̀ bọ́yá ọjẹ́ mímọ́ tàbọ̀ ọ̀jẹ́ mímọ́. Ọlọ́run yẹ kó lè gbẹ́kẹ̀lé ọ. Tọ́lọ́run bá lè gbẹ́kẹ̀lé ọ lè dọ́run. Torí náà ìtẹ̀síwájú là ń sọ nípa ẹ̀. Kẹ́ ẹ máa dàgbà nínú ẹ̀mí, kẹ́ ẹ máa tẹ̀síwájú, kó o pinnu lókàn àyà rẹ pé ọ̀run ni mò ń lọ. Kọ́lọ́ndẹ̀ fún ọ ní àtìlẹ́yìn, kéṣù ò dẹ̀ wàásù fún ọ títí kọ́ ọ mọ́ gbọ́. Kẹ́tì rí ọ̀ràn wọn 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 sí ọ̀rọ̀ lọ, kọjá pé àtìgbà tó bá dọ̀run yẹn lọ́kàn rẹ tó máa balẹ̀. Iye àwọn èèyàn Tí Jésù ń fẹ́ nìyẹn. Àwọn ló ní ok, kọ́ọ̀pù eléyìí o, kọ́ọ̀pù ẹ̀yin oúnjẹ alẹ́ ní ẹ ti bá mi jẹ, ẹ ti bá mi mu, ẹ má dà mí o. Ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ̀ ní da Jésù, ẹ dìde dúró. Ẹ wá sọ fọ́lọ́run pé Olúwa, mo ti bọ́ ọ jẹ lóòótọ́, mo ti bọ́ ọ mu, mo ti pinnu, mo ti fàyè mi fún ọ. Ohunkóhun tó rí ó dé bá mi, Ọlọ́run mú mi dúró nù gbàgbọ́, mi ò ní í dà ọ́. Ẹgbọ́n yín òkè, ẹ gbàdúrà, mi ò ní í dà ọ́.